Look at my mouth. Look at my mouth. I was strangled by a Nigerian police. I had to pull out my head. Thugs were breaking, they were breaking our stuffs, using the stick on us. Nigeria police aiding them, supporting them. They are working together. Working together. They are working together. No problem. Is this how Nigeria will be good? Later they will say that it's the protesters that are attacking. You can see us looking left and right. Because they implanted thugs in our midst. But there's no problem.
Ẹ àtúnkù dédé àsìkò yìí, gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì Àròlé Bàbá 1010 TV 2.
There's no problem. My phone is gone. My phone is attacked by Nigeria police.
Ibi tí ẹ̀ ń wò yìí, ibẹ̀ ní ìpínlẹ̀ Èkó ní Gani Fáwẹ́hìnmí Freedom Park.
Ẹ fi sílẹ̀, ẹ jù sílẹ̀.
Ibẹ̀ ni àwọn olùfẹ̀hónúhàn tí wọ́n ti tú jáde síta lénìí láti ṣe ìfẹ̀hónúhàn. Gẹ́gẹ́ bá ṣe mú wá nínú ìròyìn tá a kà láàárọ̀ yìí tẹ́lẹ̀ pé wọ́n ti ní àwọn yóò jáde, tí wọ́n sì jáde síta báyìí. Pẹ̀lú bí nǹkan ṣe rí yìí, wọ́n ṣe ní àlàyé pé ńṣe ni àwọn ọlọ́pàá àti àwọn ọmọ gànfẹ́ kọ̀ọ̀kan wọ́n ya bo ibi tí àwọn ti ń ṣe ìwọ́de, tí wọ́n sì ń lé àwọn ní ìlékùlé. Wọ́n jẹ́ kó yé ni pé àti àwọn ọlọ́pàá àti àwọn ọmọ gànfẹ́ náà ni wọ́n jọ fọwọ́sowọ́pọ̀ láti ṣe ìwà burúkú náà tí wọ́n fi ń lé àwọn tí wọ́n ń ṣe ìfẹ̀hónúhàn, tí wọ́n fi ń lé wọn ní ìlékùlé. Pẹ̀lú bí nǹkan ṣe wá rí yìí, ìlú Èkó òun náà ni ilé tí ń ṣẹlẹ̀. Wọ́n ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú àwọn olùfẹ̀hónúhàn bí lẹ́yìn tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti bá wọn sọ̀rọ̀, tó bá gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà sọ̀rọ̀ lánàá òde yìí pé gbogbo ń padà bọ̀ wá sípò, kí ni wọ́n tún ṣe ìwọ́de sí?
The president addressed Nigerians. Why are you still on the street this morning?
Ẹ máa gbọ́ àlàyé oníkúlùkù pẹ̀lú bí ìwọ́de náà bí ó ti ṣe ń lọ. Ẹ kú ojú lọ́nà rẹ̀ báyìí.
Ade?
So how about you? You the call, abi? So it will be around 2 p.m.
Yeah. The president addressed Nigerians. Why are you still on the street this morning?
Yes, it's actually a given that our protest will last for 10 days. And if you take our demand, our demand is not that the government should address us. Our demand was that the government should attend to all those policies that are impoverished the people's material condition. And until that is done, the people will remain on the street. So the address of the president yesterday was just too watery. Those are not the things we want to hear. The president was just rolling out statistics that doesn't relate with the people's reality on the street. So all we need the president to do is just to attend to those demands, not to just address the country. Yeah.
Thank you. Yes, I'm sorry, reporter, sir. Sir, sorry, one minute, sir. Sir, the president addressed Nigerian yesterday morning. Why are you still on the street today?
Well, to begin with, Mr. President failed to address any of the issues. He had spoken, appealing for the protest to be called off and the dialogue to commence. But he has not created the avenue that will allow Nigerians, working people, to have a dialogue with him. And the reasons for this are clear. Fundamentally, his speech only emphasized the fact that these policies and programs will continue. It's We Nigerians must not act ignorantly. If those in government want to think that they don't know the history of the failures of all other past regimes with these same policies, we must not be ignorant with them. This republic that has lasted the past 25 years has been dominated by these same policies. We've only had a change of name. The Obasanjo christened it deregulation and privatization, which main policies were, increasing the pump price of fuel and devaluation of the currency. These are the same policies. If for 24 years before him, these policies failed to revamp and improve the Nigerian economy, why does he think that if he's given 4 more years, that these same policies will not continue to rule Nigeria? Again, even these policies predate Nigeria's First Republic. Babangida introduced these policies since 88, 89 in the name of the Structural Adjustment Program. So these policies have been on since 1988. But again, Shehu Shagari introduced it as austerity measure. So it's been on since 1982. If for 42 years, these policies have not have failed to revamp the Nigerian economy, it only shows to us that the Tinubu regime has failed to learn from the reasons and lessons of the failures of all other governments with all of these policies. So, and if he comes telling us, like Babangida said, there is no alternative to structural adjustment program. So what dialogue does he want to have with Nigerians? The only dialogue that is possible is that the organizers of the August protest movement must move from here to organize Nigerians, to organize ourselves into a political organization that will pose the question of political power. The Tinubu regime or any section of the ruling class do not constitute anything different. Atiku during his campaign and Obi during his campaign had also made commitment to the fact that they will implement such policies. So this is why I think the protest will continue in a form of a new dialogue with Nigerians, in a form of a new dialogue with Nigerians in Kano, Kaduna, Borno, Maiduguri, Enugu, all parts of the country, so that we can dialogue with ourselves and extract ourselves from the rule of these current sections of the ruling class. Thank you very much.
One of the protesters here have been arrested. His name is Mr. Tunde Masadu. So it was his wife that made us know. So we spoke with the commissioner of police and he gave us a guarantee that he's going to be released to us. So while here, the police went into their registry or various confinements and they saw his records and they saw him and produced him and presented him to us now. So this is a free man now.
All right.
And we want to take the advantage, this opportunity to congratulate the police and to express our happiness and gratitude to the police so far for providing security and safety to every protester that has been able to make it here, every protester that has been arrested so far.
All right.
Released them to us. This is the last example. Last week, 12 of them were released to us in one tranche, and before that, three of them were released to us.
All right.
So that's exactly the situation.
Mr. Amos, when were you arrested? Why were you arrested? And are you part of the protesters?
He doesn't speak English well, Oh yeah, ẹ sọ pidgin àbí kẹ́ sọ ẹ sọ pidgin, ẹ ṣe yẹ ṣe yìí lè
Speak anyone way you feel speak.
Ọjọ́ Saturday tí a wà nígbà, wọ́n sọ fún wa pé a máa go protest ọjọ́ Saturday ní Sunday.
sọ pidgin.
Everybody rẹ̀ deny demand pé à ó kú àti pé nǹkan kan yẹ yesterday. Wọ́n dé ìwà lánàá yẹn, wọ́n sọ fún wa pé à wọ́n ní ká máa ṣe mọ́, pé ká máa lọ lé. Èmi dẹ̀ wò pé àmì ò tí gbọ́ tẹ́lẹ̀ wá pé mo ti gbọ́ tẹ́lẹ̀, mi tẹ̀ tí wá bẹ̀rẹ̀ bí mo ti wá dúró tí níbi àwọn kí lórúkọ ẹ̀, àwọn tó jẹ́ barrister wa wọ́n wá lọ, wọ́n ká banner wọn lọ, làwọn ò gbà. Bàtà àwọn barrister ti ká lóyà lọ, tán ti ká banner tán lọ, káwa náà máa lọ. Bá a ṣe fẹ́ máa lọ báyìí, báwọn kan ṣe ní ẹ máa lọ náà, wọ́n fi force lé wa, fi igi lé wa. Àwọn ọjà àtijọ́ Thursday tí a ti wà níbi kò sí àtòrí lé wa báyìí náà pé tẹ́ ẹ fẹ́ máa force wa pé a máa lọ náà, àbí make sure pé a fẹ́ wá ṣe nǹkan burúkú tí ò dáa nígbà yìí. Bẹ́ẹ̀ ká fi igi lé wa, àwọn pé ká má bá wọn jà wá lọ. Bẹ́ẹ̀ mo ṣe wá tún wò pé Ẹ lè máa lé wa ní àdúgbò wa náà pé à kí wọ́n máa sá lọ fún yín bẹ́ẹ̀ làwọn tó wá padà wá làwọn bàbá wa nígbà bóyá ṣèbí àwọn tó lé yín yẹn náà wọ́n tún lé yín lọ lẹ́ẹ̀kan, kí ló dé tó ṣe padà wá wọn ọ̀gá àbá protest náà làwa ṣe tàbí wá sí ìgbàgbé bàbá wa ṣe é bí àwọn tó tayọ dúró báwọn ṣe sá nìyẹn. Wọn ọ̀gá báyìí ní sábẹ́ wọn àrò lọ́kàn pé báyìí ní sábẹ́ á dà pé mo ti lọ fún wa lórúkọ tí ò dáa, mo ṣe dúró náà ṣe mú mi.
All right. Ẹ ṣé.